Hello, hello everyone, welcome to Toyeen Talks. Ó kọ ẹni tó máa bá wa dá sí ọ̀rọ̀ bàálù ti Germany yìí, ex Balogun Warriors àti Àlùjọ FM àti ìmẹ̀ tó máa dá sí. Alẹ́, ọ̀sán, àárọ̀ ló kàn ṣe show fún àwọn tí kò bá ṣe ń drop ẹ̀ ní mí náà dá padà. Ẹ jẹ́ ká jọ enjoy Balogun Warriors ex ẹ̀ ni o, sorry, Balo now. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àbí tẹ bá report fídíò mi, ṣe pé mi ò report page ẹ, mi ò report fídíò èèyàn. I don't do that. Even ẹ̀pà bóyí mi ká tó report page mi ní last year, mo forgive ẹ bẹ́ẹ̀. Tó bá try it this year, you guys, ẹ máa blame ara yín. Mo wà well prepared fún yín, àbí òye yín sìn? Mo wà well prepared fún ẹ. Aluwo wà lóò ṣe bẹ́ẹ̀ mọ́. Tó bá ti bí ẹ re, jẹ́ kí n rí ẹ, jẹ́ kí n rí trade, jẹ́ kí Facebook notify mi pé o report page. That means you are a coward. Tó bá gbásùn lọ yẹ ni ẹ. You don't need to report. Ṣebí ohun wà lẹ́nu ẹ, o rò pé mo rọ́ sọ, màá jẹ́ kó fẹnu fẹ́ra. Mo sọ fún ẹ sórí torí mo ti order fún new laptop just torí mo listen sí ṣó wèrè tó ṣe lánàá tó ní ẹ tó bá rí fọ́tò lórí péjì pé torí péjì mi kó ọmọ máa report. I purposely order for new laptop just to you know to watch on anybody, any bloody blogger tó bá report to page mi again. New laptop, sorry, this is manual. Mo ṣe gbé wọlé sí i torí ọ̀rọ̀ tí ọmọ afọ́jú Kòròdú ìsọ ni o. Òun ló fẹ́ kó yà jẹ́ yẹ̀yìn blogger tó kù. O rò pé ìwọ ló ní monopoly of madness lórí, àbí? Ó wà ní abúlé ní Kòròdú ń bẹ̀, òun ṣòṣì, wọ́n wù ẹ́ látijọ́ yìí, òun ṣòṣì bẹ́ẹ̀ raṣẹ́ wo. O rò pé wèrè wà lórí ẹ. New laptop, sórí battery ẹ̀ ní. This is the battery tí a nylon ṣáṣá. Jẹ́ kí n já kórì orí. Mo ṣe hádà, mo tún ọtí àti nǹkan tá a fi máa celebrate ẹ̀ gan, a tún kó wọlé pẹ̀lú ẹ̀. Mo mọ̀ pé kò sí wèrè níyà yìí. Mo ready fún ẹ dáadáa ni, mo dìídì ready fún ẹ gidi ni, kò yẹ sìn, torí mo rí i pé ó dàbí pé wèrè wà lórí ẹ. O ò fẹ́ kẹ́kọ̀ọ́, ò ń ṣe òṣì mọ́ranù láti ọdún yìí. Wọ́n wù ẹ́, o rò pé wọ́n nìkan ló ní monopoly of madness. Tó ti rí chacha tí ẹ nylon, just for the sake pé ó lánà ẹ sọ lórí live broadcast wípé tí èmi bá lo fọ́tò ẹ̀, ìwọ dẹ̀ lo orúkọ tèmi, ó kọ orúkọ platform mi, ò ń bully mi, ò ń pa irọ́ mọ́ mi. Ó wá ní wèrè wà ní orí ẹ pé fọ́tò ẹ wọ kan wọn ò lè lo fọ́tò ẹ. Tó ti rí chacha, tó bá ti bí ẹ rí ẹ, kì í pé mo ní laptop tí mo ń lò. I have laptop, I have tab, I have more than like four or five phones, but èmi ò bá yín mu bẹ́yìn ṣe mu yẹn. Fracas yẹn, ẹ̀yin sọ́dọ̀ oúnjẹ, ṣebí ẹ̀yin lẹ́ ń lé monetization ní monetization jọ yín lójú. Màá bà gbogbo page sórí eléyìí, strictly for reporting, for flagging any rubbish, any olórí burúkú blogger tó bá lórí òun yí, tó bá tún report mi again this time around. This laptop is just for flagging. I just got it now. Ṣó ti rí tí àlàyé mo ṣe yọ kúrò ní pálí ẹ̀ ní. This is the pack. Ṣó ti rí pálí ẹ̀ ní chacha? So tó bá mọ̀ wọn rẹ̀ àlùfọ́ lójú, jẹ́ kó rí ẹ pé ẹ lọ gbé síná náà, ẹ lọ charge ẹ síná, wọ́n kọ́ máa charge na enter yìí sìn. Eléyìí mi ò ní fi máa ṣe nǹkan púpọ̀, just kí màá gbé gbogbo àwọn péjì máa wà lórí ẹ̀, kí n kàn rí traces pẹ́rẹ́ pé wèrè olórí burúkú kan flag show mi àbò flag page mi. So ẹ̀yin ní monopoly of madness lórí, àbí? You see, I have laptop, I have more than four phone, I have iPhone, I have more than Android, everything tí mo need wà. Ẹ̀tẹ́ lẹ́yìn sí ó ti rí chacha. Màá tẹ̀ bọ́ nọ́ọ̀sì, màá charge ẹ̀, iṣẹ́ wa bẹ̀rẹ̀. Tẹ́tìrí tuntun. So torí àlùjọ ni o, torí wèrè ọ̀rọ̀ òṣì tó sọ yẹn, ó máa ń rò pé wèrè wà lórí ẹ̀. Wọ́n tó yẹ pé tó bá fẹ́ mú ẹ ṣíkún báyìí náà máa mú ẹ. Ṣé torí pé wọ́n wù ẹ́ látijọ́ yìí, àbórí ẹ yìí, àwọn wo ló fẹ́ máa fi kọ́rọ̀ sọ, ló fẹ́ máa ṣe wọ́nàwọ́nà sí?
Wọn bí ìyá ẹ̀ kú. Tí bá rí èèyàn ní Germany or any European country tó bá rí àti wọ́n, I will buy that person iPhone. Màá ra iPhone fẹ́ nìyẹn. Just kọ́kàn máa monitor ẹ̀, kọ́kàn rí i pé o flag mi àbí o report page mi pẹ́rẹ́, because mi ò ever ṣe rí, mi ò report page ẹ rí, àbọ̀ report page ẹ rí? No. Ṣé mo report page any blogger rí? Mi ò rántí. Bàtí Esabod flag mi gan tó ń report page mi, mi ò report page ẹ̀. Gbà tó yẹ pé coward ní orí ẹ̀ ò pé. Ẹ̀yin láì kẹ́ máa búyàn, kẹ́ máa bully èèyàn, tán bá wá response yín, ẹ lọ máa flag page wọn down. Ò ní kú síbi táṣọ ẹ wà tó ti rí. Strictly for you, strictly for you, mo fi gbé kọ̀ǹpútà yẹn wọlé. So chacha, just for in case tó bá lórí òun yí inú yín, ó dàbí pé ò tí ì mọ ibi tó wà. Ìyá yín na Balo zone, Germany náà ń pè bí Germany lèmi gbé Balo. Everything bá fẹ́ ṣe ìrọ̀rùn ni ní àbí landlord for Germany. Wọn bí ìyá ẹ̀ rè, wọn bí ìyá àṣèré landlord sórí home Balo ni, no be mẹ́mẹ́mẹ́. You get it? If you don't get it, forget about it. Tó bá lórí ẹ yí, tó bá kí n kàn rí traces ẹ pẹ́rẹ́ pé o report page mi àbí o ṣe bí olórí burúkú kan tí màá ṣe fún ẹ. Gbogbo àwọn page tẹ́ fi pawó tó rò pé owó yẹn tó rò pé màá mú gbogbo ẹ̀ down. Yes, tó bá tún wá díẹ̀ mi fọ́dà, màá wá tún gbéṣẹ́ fún àwọn ọmọ mi níkẹjà ní Computer Village, and I will be paying them 100,000 every month. 100,000 every month màá máa san fún wọn. Màá make sure kó parẹ́ lórí social media. Gbogbo wèrè kìíní kan FM tó gbé sórí social media tó jọ ẹ́ lójú ẹ, everything will go down. Sórí bí orí ẹ ṣe dorí kodò yẹn, bí mo ṣe máa dorí ilé ayé ẹ kodò nìyẹn. Tán bá ti bí ìyá ẹ re, wọ́n bí ìyá alákù ẹ re, jẹ́ kí rí ẹ kó report page mi, àbí jẹ́ kí rí ẹ kó tiẹ̀ lọ ṣe rubbish pẹ̀lú any of my page, then you will now see the true colour of Odunaya. Wàá mọ̀ pé ẹran tán bá fà fàfà tó bá yí, òun náà pè ní normal. Ṣùgbọ́n ó dà pé àwọn wèrè tó ń bá ṣe tẹ́lẹ̀ tó ń kàn wú ẹ̀ tó ń dàṣẹ́ lára ní ò jẹ́ kó rí ẹ pé o ò fẹ́ mẹgbẹ́ ẹ. Yàlákù yàbá yàlákù yà ẹ̀ ṣiṣẹ́, ṣé wọ́n ṣiṣẹ́ owó rí láyé ẹ̀, àbí ìwọ tó wá ń tọrọ owó, ìwọ tó ń po oníbàárà, ìwọ àlùjọ ọlọ́kadà ọjọ́ sí tá a dáwó fún woman kan, ìyá alágbo tó wà nínú Warriors? Gbogbo voice note ẹ̀ kún ọwọ́ mi bó ṣe ń bẹ̀bẹ̀ nínú group tó kó wọn sí. Àwọn ìyá ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin tí ń gúnmọ̀ dàgbà tún máa gbowó lọ́wọ́ wọn. Àlùjọ máa ń tàsí àwọn èèyàn nu inbox ni, tó máa tàsí wọn, tó máa fi nǹkan sẹ́nu bá wọn sọ̀rọ̀ kó tó wá lórí social media, kó tó di pé Lizzy gbé jáde ní bọ̀bọ̀ wèrè yìí tí ń ṣorí burúkú lórí social media káàkiri, ló ti ń jalè, ló dùpọ̀ àwọn èèyàn, àwọn tó ń ṣiṣẹ́, àwọn ìyá aláta, àwọn ìyá alágbo, àwọn wà ló dá group sílẹ̀ pé ó yá kó wọ́n máa dáwó. Ó bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ àwọn woman yẹn, ó ń gbowó wọn, àwọn tó yẹ pé wọ́n sì ń bẹ lọ́hùn ni. Wàá gbowó wọn, wàá gba hard heavy money wọn, wàá gba gbogbo nǹkan ní wọn lọ́wọ́ wọn. Wàá lórí ẹ yí pé wọ́n kan àlùjọ àbí kíní kan náà pè ẹ́ sórí ẹ yí ni. Wàá ní tán bá bí èmi re pé kémi má lo fọ́tò ẹ mọ́. Who are you tán lò? Kí ló jẹ́ mọ́ tán fi? Kí ló wà ní fọ́tò ẹ? Mo rò pé orí ẹ yí dànù. Kí ló wà ní fọ́tò ẹ tán lè lò jọ? Kí nìkan tó kí ló máa ń fi rẹ pé gangan? Kò tí ì yé mi, ọ̀rẹ́ ò tí ì yé mi. Kí ló fi rẹ pé? Kí ló rò pé ó jẹ́ mọ́? Ṣé torí Dorcas pọ̀n ẹ́ lẹ́yìn ìtí Dorcas ṣe fún ẹ̀sìn tó máa fi tì ẹ́ sẹ́nu kú ni? Ọlọ́run tó bá ti bí ẹ rè wọ bẹ́ sí mi. Ṣèbí Dorcas kìlọ̀ fún ẹ lánàá pé kó má ṣe ṣòó fún bàálò, ó bọ́ta, ó ṣe ṣòó, ó rò pé ó kọrin mápá, àbúrò pé torí pé ó dákẹ́ mọ́wọ́ ẹ̀ látijọ́ yìí tí màá ṣe fún ẹ this time around, wàá lò béèrè tó bẹ̀. Anybody tó bá scream show ẹ gan àbí tó bá wá ń ṣe kinní lẹ́yìn tí bá kíkan rí one sign péré ipò report àbò flag show mi, you will go down. I'm telling you, you will go down. I'm telling you, Àlùjọ, you will go down. I will make sure I bring you down. Tó bá lórí ẹ yí pé ò fẹ́ mẹgbẹ́ ẹ, tó bá ti fún ẹ ní platform, tó kàn fún ẹ láyè pé kó máa sọ̀rọ̀, kó máa bully àwọn èèyàn, àwọn tó ń support ẹ, tó ń tì ẹ lẹ́yìn, àwọn ló ṣe mistake. Ìyá aláṣàbí ló dẹ̀ bẹ̀rẹ̀ ẹ kíní ẹ, àwọn ló fún ẹ láyé jẹ. Ó gbé ọmọ wọn ṣépè, ó ṣépè fún tìrantìran, ó ṣépè fún tọmọtọmọ, ó dẹ̀ tún pè ẹ́, ó fún ẹ lówó, ó tún fún ẹ ní accolades. So wá rò pé o lè sọ̀rọ̀ sí anybody kó lọ scot free? Ṣé o rò pé mi jọ Esabod àbúrò mo jọ Aláṣàbí? Ìjẹ̀bú lèmi, Ìjẹ̀bú gbó lèmi, Ìjẹ̀bú gbó tààrà. Tó bá lórí ẹ yí, màá jẹ́ kó mọ̀ ọmọ Ìjẹ̀bú gbó lèmi. Èmi ọmọ àfẹpẹjà, èmi ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Wàá lóò béèrè tó bẹ́ẹ̀ ṣáàjẹ́ kó rí ẹ pé tó ti yẹ. Mo kàn tún sọ, mo kàn ń kìlọ̀ fún ẹ náà ni o.
Kò yẹ ẹ̀sìn. Mo sì ń kìlọ̀ fún ẹ náà ni o. Mi ò tí ì rí lè bẹ́ ẹja o. Mo sì ń kìlọ̀ fún ẹ náà ni pé kò jẹ́ kí orí ẹ kó pé. Let your head complete. Let your head complete. Jẹ́ kí orí ẹ pé ni mò ń sọ fún ẹ tó bá gbọ́ òyìnbó. Let your head complete or else wàá lóò béèrè tó bẹ́ẹ̀. Èmi ò flag show anybody. Ló wá wùn ẹ lọ sọ lórí platform ẹ. Ibi tó bá wùn yín kẹ́ ẹ gbé fọ́tò mi lọ. Gbogbo àwọn ọmọ wọ̀wọ́, àwọn ẹmọ ẹran tó ń support ẹ, tó ń gbé fọ́tò mi kiri àbí tó ń update fún mi, tó ń gbórúkọ mi, orúkọ page mi sórí pé mo report any of them. Mi ò report wọn. Ìyẹn náà fi ń pè ní maturity. Ìyẹn ni pé mo tó gbagbá sùn lọ́yẹ́ bẹ̀tán bá tó bá lórí ẹ yí ipe ṣókò wà lórí ẹ àbí pé wọ́n ti gbàṣọ mọ́ ẹ lórí, jẹ́ kí n rí sign pé report page yẹn. I bought a new laptop just for you, for your mo ti mú iṣẹ́ ẹ̀ ń sìn bí project. Tó bá ti bí ìyá ẹ̀ rè, tó bí ẹ rè, jẹ́ kí n rí sign pé report page mi. Tó ti gbọ́? Torí ìlara wèrè aládàáni kan jẹ́ ìmọ̀tara ẹni nìkan òṣì tó ń bẹ́ ẹja yẹn, bóyá ṣe lọ́dọ̀ Lizzy náà nìyẹn. Wọ́n náà gbọ́ ṣòro tó ṣe lánàá, ó dẹ̀ implicate ara ẹ. Arábìnrin yẹn sọ fún ẹ pé àbálò dẹ̀ ń try, ó ṣiṣẹ́ fún wa. Àbálò gangan ló di warriors mú, tó jẹ́ pé ẹni tó wà ní abroad tí ò sí ní kinní, ó dẹ̀ lọ ń block ara, ó lọ sọ pé má dá lóhùn, èmi nìkan ni, àìní náà gbó lẹ́nu, èmi náà ṣe kinní kan. The same thing náà ló ń ṣe lọ́dọ̀ Dorcas nísìn. The same thing náà ló ń ṣe. Nǹkan tó fa ìjà wa àti Lẹ́gbàá nìyẹn. Ó ń block Lẹ́gbàá, òun block ẹ̀, ó ṣàfẹ́ kílẹ̀ ayé jẹ́ tiwọ nìkan. Very selfish and idiotic human being yẹn, very stupid human being. Nǹkan tó ṣe fún Lẹ́gbàá nìyẹn tí yẹn fi ya ọmọ ẹ lọ́wọ́, tó fi di pé Dorcas ń pè pé kò tí Dorcas náà kò mọ ọ̀rọ̀ dá sí ìtò yẹ kó bẹ́ẹ̀ wí, kó yẹ kó caution ẹ. Gbà tó yẹ pé o ti fi nǹkan mu mọ́lẹ̀, o ti fi nǹkan bá sọ̀rọ̀, o ti gbọ́wọ́ lé, o ti gbọ́wọ́ lé nítan, o ti lo múnimúyè fún yẹn, kò mọ nǹkan tó ṣe. Ó wá sọ pé kéde ẹ̀ pé kò sóògùn kan gba Jésù sáyé wọn. Ó dẹ̀ ń porí ń ta yín, ò tí mọ̀ pọ́ mọ̀ kúrò dọ́dọ̀ máa ń fọ́ ní ìsinmi ṣá. Wá wọ́n ti gbé àgbo ẹ̀ka náà, wọ́n ti parí iṣẹ́ sínú àdó àjámọ̀. Òní kan gba Jésù sáyé wọn kan ṣe, òní kò sí nǹkan tó jó oògùn. Ọmọdé òmùgún pè lẹ́fọ̀ọ́. Dọ́dọ̀, má máa sọ bẹ́ẹ̀ yẹn, má máa sọ bẹ́ẹ̀ lórí live chat, ok? Má máa ever sọ bẹ́ẹ̀ pé kò sóògùn. Níṣojú Jésù báyìí, níṣojú Jésù àtẹ̀mí mímọ́ ẹ́ wọ́n máa fi gbá ẹ ní nǹkan tó nímọ̀ nǹkan tó ṣe. Jésù á dẹ̀ máa wò ẹ́ báyìí. O mọ̀ nǹkan tó ń pè ní Yorùbá ìyá ó kéwèé, ó rò pé UK ló wà, ó rò pé ọ̀rọ̀ UK lélẹ̀.
Pè wọlé sórí ètò yìí, ẹ jẹ́ ká gbọ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́sábọ̀dù bá ti ṣẹ̀ pátápátá, àbẹ́yìn tó bá jẹ́ wípé nínú ìlànà Ewé Nation yìí lọ́ ti fi kó bọ̀rọ̀ ayé yín.
Ṣé ń gbọ́? Ẹ bá mi share broadcast kó wọ̀ kúrò lọ.
Ẹ má bẹnu o, ẹ pè wọlé sórí ètò. Nǹkan tí mi kó dá bẹ́ẹ̀ jù ni wípé tí wọ́n fẹ́ ṣe program yẹn, calling show ló yẹ kó jẹ́. Pè mí wọlé tí wọ́n máa lùkùrè, ẹ ti jẹ́ kí n mọ̀, ẹ máa bẹ̀rẹ̀ program.
This was when he was planning to assassinate Esabod, láti get rid of Esabod.
Ẹ kò máa pè mí.
Ìyẹn ọmọ burúkú yìí.
Mo lè send ẹ̀ sí, ẹ kò máa pè mí wọlé, má lè ṣe kí ni, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi.
Ẹ listen sí voice dáadáa o, ẹ share kó wọ̀ gbòòrò lọ.
Pé ìyẹn ṣe lọ stage ẹ̀, you understand? Bí lẹ́tà ẹ̀dín yìí ní pé kí ni Àlùjọ Ẹ̀fẹ̀ àti Lizzy Anjorin ṣe fún Esabod tó fi ń rán assassin sí Àlùjọ kọ́tẹ́ máa fi ṣe.
Iṣẹ́ tó bẹ̀ mí nìyẹn o.
Ẹ máa sọ.
Gbẹ́nu ẹ sọ̀hún, eléyìí dídì bẹ̀ mí ni pé kí n jọ gbàtẹ́ Esabod gbé sáré tó gbé fọ́tò ẹ̀ sí orí 30 million blog, tó declare wanted, tílé ayé su, tí ò mọ̀ kan tó máa ṣe mọ́. Ó wá bá mi lórí platform, òun ló wá bá mi tó bẹ̀ mí pé kì í jẹ ìjà òun. Then he was really convinced, kò mọ̀ nǹkan tó fẹ́ ṣe, kò mọ̀ bí tó fẹ́ gbọ́rọ̀ ìgbà. Èmi lèmi fún confidence tí mo ṣe. Tẹ́ bá rántí show yẹn, ó wà lórí page mẹ́lọ́wọ́ tí mo title ẹ̀ ní "Kí ni Àlùjọ àti Lizzy ṣe fún Esabod?" Ó kọ̀ sínú show yẹn. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní níwì. Ìgbà yẹn Dorcas tó ń back ẹ̀ sìn, tó ń support ẹ̀ sìn ẹ́, ó bú Dorcas ńgbà yẹn o, ó ń bu tó ń ṣẹ́ ìpè fún gidi. Ṣé ká máa gbé show tó fi ṣépè fún Dorcas, a máa gbé wá fún yín? So the same Dorcas nísìnyí ló wá ń stage ẹ̀ pé kó lọ face anybody, pé kó lọ ṣe. Hey, come on girl, you don't do that. O kàn máa kó bọ̀bọ̀ ìjẹyà ní ìyà for real.
Pè wọlé.
Sórí ètò yìí.
Because ó lé ní.
Ká gbọ́ yìí gbogbo.
This boy is a betrayer. Ó lé ní, ó lè ló ń wájà lórí social media. Gbogbo wa mọ̀. So a dẹ̀ sọ pé kó má ṣe tiẹ̀ bẹ́ẹ̀, pé kó wá máa bẹ́ sí bàálò yẹn, kó wá máa kọjá àyè lọ́dọ̀ mi yẹn, ó máa jẹ gbà, á jẹ gbà lọ́dọ̀ tèmi. Ọlọ́run á jẹ́ kò ní lè dúró wò tán.
Gbogbo ẹ̀yin tẹ́sábọ̀dù bá ti ṣẹ̀ pátápátá, àbẹ́yìn tó bá jẹ́ wípé nínú ìlànà Ewé Nation yìí ló ti fi kó bọ̀rọ̀ ayé yín. Ẹ má bẹnu o, ẹ pè wọlé sórí ètò. Nǹkan tí mi kó dá bẹ́ẹ̀ jù ni wípé tí wọ́n fẹ́ ṣe program yẹn, calling show ló yẹ kó jẹ́, kẹ́ pè mí wọlé. Ṣé wọn ó máa lúkúrè.
Kọ́ pé ẹ wọlé.
Ẹ máa bẹ̀rẹ̀ program tó bá ti di 20 minutes o. Nínú àwọn àlòrí.
Ayé bàbá yìí wá pa mí. Ó lè gidi lọ́mọ yìí, ó lè.
Ẹ kò máa pè mí.
Ó lè, ó lè ní ẹ, ó lè àlùjọ, you are a thief.
Ẹ kàn máa pè mí wọlé, màá dẹ̀ ṣe kí ni, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, màá sọ wọn yẹn, máa rí pé calling show ni, kò ń ṣe pé èèyàn Understand?
Ẹ kàn ń blame lẹ́gbàá ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí mọ́.
Pé calling show máa wà.
Bí ẹnu ẹ sàn.
Máa jẹ́ kí lẹ́tà ẹ̀dín yẹn kó mì wípé kí ni Àlùjọ Ẹ̀fẹ̀ àti Lizzy Anjorin ṣe fún Esabod tó fi ń rán assassin sí Àlùjọ. Nǹkan tẹ́ máa fi ṣe lẹ́tà kínní yìí, ẹ máa sọ fún èèyàn wípé calling show máa wà. Bá a ti ń ṣe program ẹ̀ lẹ́tọ̀ tí ń tẹnu bọ̀rọ̀ yẹn, tí ń pè é, máa ní ok, ẹ tẹ̀ fẹ́ pe nọ́mbà Àlùjọ tí ìyá Esabod pè síta lórí ètò yìí. Nọ́mbà tó pè síta náà ni mo pẹpẹ máa pe nọ́mbà yẹn, ẹ máa fẹ́ gbọ́ tẹnu Àlùjọ yẹn.
This was when Alujo was begging me pé kí n jà fóun àti ilé ayé su tí Esabod gbé ṣé 100,000 ìlú ló tiẹ̀ gbélé lórí àgbé fídíò yẹn gan wà ń bí. Ah, ok, wà ń bí náà, ẹ máa gbọ́.
Sọ pé àlùjọ yẹn kó máa wẹ̀ ilẹ̀. Olórí burúkú, olójú dèdèrè, màá fi fọ́tò àlùjọ hàn yín. Ẹ jọ̀ọ́, ẹni bá mọ àdírẹ́sì ẹ̀, àwọn méjèèjì wọ́n bá owó nínú ẹ bàbá tí mo ní mò ń wá fọ́tò ológun dúdú tí mo promise 100,000 fún ẹni yẹn orí Instagram. Wọ́n ti ju àdírẹ́sì ẹ̀ àti tọmọ ẹ̀ ní Kòròdú. Nígbà tó ní pé wọn ọlọ́pàá ló gbé ó fi ju ara yẹn. Mo mọ̀ pé kò sí tí mò ń wá bí mo ṣe ní bí mo ṣe popular tó. Tó o bá má wá sórí WhatsApp mi kó ṣe good afternoon, máa kó pọ́s, máa ṣépè fún ẹ. Go straight to the point. I have a vital information. This is their address and their photo and their family photo. Àlùjọ, mo download the photo náà. Lizzy máa kó yà jẹ yín, bóyá kó pa, bóyá kó gbà àwọn sáàsì fún yín. Èyí tẹ́ wà lórí Instagram. He lives in Ikorodu. Màá fi ní àdírẹ́sì, but mi mọ àdírẹ́sì lẹ́yìn kankan àti wà àti ìrì.
Ṣé ti rí?
Lizzy.
So ìgbà tí Esabod gbé sáré ń bì, ó fọ́ fún ṣó yẹn, ilé ayé ò yé mọ́.
Ẹ jẹ́ fún yín ní phone number.
Ó wá sá wá bá mi fún rẹ̀. Òun ló wá bá mi lórí mẹ́wàá igbó gba yẹn. Èmi wà pẹ̀lú ìyá Florida tí mo ń defend ẹ̀ left and right, táwọn èèyàn tó gba ayé ti mọ̀ mí already. Kò yé yín sìn. Òun ò tí ì rí bí wọ́n gbà yẹn. No, Lizzy ò tí declare wípé kò tí declare officially bẹ́ẹ̀, torí pé nǹkan tó rí pé mi ń ṣe yẹn, òun náà ti ń copy, òun náà ń yàn pé gbà yẹn tí wọ́n kọ́ bọ́ta, ó ní ẹ òun máa ń promote Paso, òun ló ń promote Ògúndé, òun ló ń promote ẹ ẹ Dúrójayé, òun ló ń promote Lúkúlúkú bàǹtà. Á máa ṣàfọ́nbù pé òun promote àwọn eléré, òun promote kínní. Irọ́ ló dẹ̀ ń pa. Sọgbà tí ó wá rí wo wọn tèmi ń ṣe lórí mo dúró as Balógun Warriors, then òun náà wá gbórí wọlé, ó wá bá mi lẹ́yìn tí dọ̀ka ẹ̀ tí màmá Aláṣàbí tí wọ́n declare wanted, tí wọ́n gbé sáré. Ó wá bá mi, ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ pé bàálò jọ ìyá yìí, ohun mọ̀kan tó ṣẹlẹ̀, má pa mí. Wá ní kó má rí pé a máa stage show, wàá kọ́lé sórí show yẹn, wàá ṣàlàyé tiẹ̀. Ẹ máa gbọ́ o.
Wọlé sórí ètò yìí, ẹ jẹ́ ká gbọ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́sábọ̀dù bá ti ṣẹ̀ pátápátá, àbẹ́yìn tó bá jẹ́ wípé nínú ìlànà Ewé Nation yìí ló ti fi kó bọ̀rọ̀ ayé yín, ẹ má bẹnu o, ẹ pè wọlé sórí ètò. Nǹkan tí mi kó dá bẹ́ẹ̀ jù ni wípé Tí wọ́n fẹ́ ṣe program yẹn, calling show ló yẹ kó jẹ́ kẹ́ pè mí wọlé. Ṣe mọ̀, ó máa look real. Ẹ ti jẹ́ kí n mọ̀, ẹ máa bẹ̀rẹ̀ program tó bá ti di 20 minutes o.
Ṣé ẹ gbọ́? Kò ní boldness, kò ní courage láti face Esabod ní gbogbo àti mò ń sọ yìí. He was still a coward. He was a coward ní gbogbo àti mò ń sọ yìí. Kò ní boldness, ẹ̀wọ̀n òbí kú kó face Esabod. Ìgbà yẹn ló fi ń wá, ló fi lọ́ gbá cleansing, tó bá rántí pé àwọn mọ Koko Zaria rí ẹ, wọ́n ti ṣe kinní kan fún ó, ṣàbẹ̀rẹ̀ sí ní wá gbogbo àwọn tí ó lè bóun bẹ Esabod. Ta ló rántí ìgbà yẹn tó fi wẹ́ẹ̀ tó máa bóun bẹ Ìyá Aláṣàbí? Ó wá bá èmi náà the same time, kò tó rí i pé mo wà on fire and I'm speaking good. Ó wá bá mi fún help, ó wá bá mi fún help. Jẹ́ kí n jọ ọ̀bá lóòjọ́ gbà míì. Ìyá Esabod ti gbé 200 kalẹ̀ wípé ẹnikẹ́ni tó bá mọ ibi tóun ń gbé, pé òun á fẹ́ ní ẹni 200,000. Gbé 200 kalẹ̀ wípé ẹnikẹ́ni tó bá. Ó wá bẹ èmi ni pé kí n jọ, kí n defend òun, kí n má jẹ́ kí Esabod pa òun. Yes, àlùjọ tẹ́ ẹ̀ rí tó ń ṣe ẹnu pótòpótò ń sìn ẹ pé mo dákẹ́ látijọ́, èmi ò sọ̀rọ̀ because so many things lèmi mọ̀ tó yé mi yékéyéké, but èmi ò ń like àti máa tẹ̀lé ọ̀bọ jáwòrà. Èmi ò ń tẹ̀lé ọ̀bọ jáwòrà. Mo fi ní sùúrù fún mi, ò dẹ̀ ní kó má ṣe tiẹ̀, but ó wá ti ń ṣàṣejù sí èsúrú ẹ̀ ẹ́, ó wá ti ń kọjá àyè ẹ̀, ó ti wá ń pe fálèkì, ó wá ń pèṣù lólè. So ìgbà lẹ́yìn tí mo defend díẹ̀, tí mo dúró tì, tí mo ṣe gbogbo àwọn nǹkan tí mo ṣe fúngbà yẹn, ẹ mọ̀ nǹkan tó ṣe ni, ó wá later lọ ń bà mí jẹ́. Sórí irinṣẹ́ wà bí o, wọ́n bá ti bí ẹrẹ, jẹ́ kí n gbọ́ pẹ́m, máa fi sí nọ́ọ̀sì mo lọ́ra ta wọ́n dà ẹ́ sìn sìn cha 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 cha. Oh yes, this is €1,600 ni o. Wọn bí ìyá ẹ̀ dá lọ sí €1,600 sí Nàìjíríà money. Eléri ibú tó bá rí yẹn sì wàá máa dọ̀bálẹ̀ kiri orí social media ni. Ọmọ olè bá ṣe €1,600 sí ẹ̀ sìn, wàá máa dọ̀bálẹ̀ káàkiri orí social media ni. Irú wọ ló wá ń bẹ́sẹ̀ mi, àbórí ẹ̀ yí dànù? Ṣé o mẹgbẹ́ o kì í wojú ni? Àwọn wo ló ṣe fún ẹ? Àwọn wo ló kì ẹ láyà? Àwọn wo ló sọ fún ẹ pé kó lọ kọjá yẹn sí bàálù? Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló ṣiṣẹ́ yẹn fún ẹ? O ò ní kú síbi táṣọ ẹ wà. Tán bá tún bí sọ pé mo sọ fún ẹ lórí live chat sí, jẹ́ kí n rí sign, jẹ́ kí n kàn rí pẹ́rẹ́. Sọ pé péèjì tèmi, èmi ò ráyè. Ẹ̀yin ni ìwọ ni monetization yẹn jọ lójú, àti platform ẹni tó bá ń lò àti platform ẹ, gbogbo ẹ will go down because màá máa fi ṣe night vigil ni. Ọlọ màá tún gbé fún àwọn ọmọ mi ní Kẹjà ń bẹ, àwọn ọmọ mi lání fowó ṣe. Màá mú pàṣẹ yẹn fún wọn pé ó yá, ẹni báyìí ti kọjá yẹ, ó wá report page mi, ó yá, gbogbo page tó bá ti ń ṣe, ibi tí wọ́n bá ti ń scream ẹ, àtàwọn tó ń back ẹ, àtàwọn tó ń support ẹ, gbogbo wọn pátá we go down. I made this promise on public domain because you said it that tí n bá gbé fọ́tò ẹ, èyí dẹ̀ gbé fọ́tò àwọn èèyàn ẹ, lórúkọ àwọn èèyàn ẹ, bọ́ sórí live chat, ẹ ṣe show, ẹ ṣe kan tó wù yín. Tó tán bá wá gbé fọ́tò òkú gbẹ́ ẹ kíní tó dàbí aṣọ ọ̀nù lẹ̀, wọ́n tó ẹ pọ̀ ọmọ ọ̀dọ̀ ni ẹ. You this riffraff, look at this idiot. Ìwọ́n tó ẹ pọ̀ ọmọ ọ̀dọ̀ ìnúmẹ̀ elébi. Tẹ bá gbọ́ bí wèrè sí wọn máa ṣe, wọ́n máa tọrọ owó káàkiri orí social media, máa tọrọ owó káàkiri inú inbox àwọn èèyàn. Irú wọ ló wá ń bẹ́ sèmi. I bought a new laptop, €1,600 lọ́wọ́ etí yẹn jẹ́ ní náírà. Kò ní dáa fún ẹ, inú ìṣẹ́ ló máa kú sí. Tí bá mí ni ẹ, tó bá gúnú bí mi kanlẹ̀, tí bá fèsì ẹ wò, tí bá gbé àpótí ti ọ̀rọ̀ ẹ, ilé ayé máa sú ẹ. Mo promise ẹ, tí bá gbé àpótí ti ọ̀rọ̀ ẹ, ilé ayé á sú ẹ. Ó dẹ̀ pò màá tó ń bá fà á. Àwọn wo ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ta ló ń kí ẹ lẹ́yìn? Àbí wọ ọmọ ọ̀dọ̀ àná náà kọ́ ni ìwọ ìnúmọ̀, ìwọ tó yẹ pé wọ́n raṣọ sí ẹ lọ́rùn nìkan tó gbé ẹ lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀fọ̀yọ́, tó ń dọ̀bálẹ̀ bíi wèrè, tó ń dọ̀bálẹ̀ ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ́, tí Lizzy ra aṣọ fún ẹ, tó gbé ẹ lọ boutique, tó raṣọ sí ẹ lọ́rùn, tó ra bàtà tuntun fún ẹ kó lè jọ èèyàn. That's why tẹ́ bá fẹ́ help àwọn èèyàn, ẹ gbọ́dọ̀ máa wojú èèyàn tẹ́ bá fẹ́ help.
Now this is an eye opener to everybody. Tẹ́ bá ti rí èèyàn tó yẹ pé inú trash ló ń gbé, àwọn ọmọ ghetto, àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí yẹn, you don't bring them to limelight. Wọ́n máa bàlú jẹ́ ni. Tó bá fẹ́ rú jọba, ó lójú ẹrú téèyàn lè fi jọba. Ó máa bàlú jẹ́ ni. Àwọn ọmọ àtọ̀húnrìnwá, ọmọ tí ò níran, tí ò sí ẹni tó mọ̀ràn ẹ̀ rí. Àwọn tó fídíò wà lórí social media náà. Ọjọ́ tí wèrè yìí tẹ́ sábọ̀dún fún 200,000 báyìí, bóyá ń dọ̀bálẹ̀ bí àtọ̀lé 200,000, èlé 200,000, àbórí ẹ yé ni €120. Shopping tí mo ṣe ń sìn, apart from owó laptop, 1,600 chacha, mo san cash down ni. Shopping almost 800, almost €80 mo ti ṣe láàárọ̀ yìí sí kọ́tà kan máa fi ṣe fàájì. €200, maybe kò tó 150,000. Àbórí ẹ yí ni. Àmì bẹ́ẹ̀ sèmi ló wá ń sọ̀rọ̀, ló wá ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan wà lórí ẹ, ló ṣe bẹ́ẹ̀ pé gbé wúfà mi ká bá mi dáa fún ẹ.
Hello everyone, welcome to Toyeen Talks. Ó kọ́ ẹni tó máa bá wa dá sí ọ̀rọ̀ bàálù ti Germany yìí,